Fún àwọn tí wọ́n ní àrùn stroke, ṣe mọ̀ pé àrùn stroke, àrùn rọpárọsẹ̀, kò kí ń jẹ́ kí a gbádùn ayé wa. Ọkùnrin tó bá ní àrùn stroke, kò sí bóyá fẹ́ gbádùn ayé ẹ̀, bẹ́ẹ̀ náà ni obìnrin. Láti wá dènà de àrùn yìí fún àwọn tí ó ti ní àbí àwọn tó yẹ pé wọ́n ti ń rí àwọn àmì tó lè jẹ́ pé yàn ní àrùn stroke, ẹ lọ wá ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ amúnútutù, ewé ẹnu òpìrì yìí, ẹ wá wá efinrin. Efinrin oríṣi méjì ló wà. A ní efinrin Ọ̀yọ́, a dẹ̀ ní efinrin jíjẹ. Efinrin jíjẹ yẹn lẹ máa wá tútù ẹ̀ náà, ẹ wá blend gbogbo ẹ̀ papọ̀ cup. Ẹ lè da mílìkì díẹ̀ sí kẹ́ púpọ̀ kẹ́ fi mú, ẹ dẹ̀ lè mú bẹ́ẹ̀ lásán. Gbé sínú fridge kẹ́ mú ní àárọ̀, ọ̀sán, alẹ́. Bẹ́ẹ̀ lẹ ṣe máa máa mú ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ fún ọjọ́ 7. Ẹ rí pé ara ẹni yẹn á yá, gbogbo ẹ̀jẹ̀ á káàkiri gbogbo ara, gbogbo ibi tí iṣan ti dì tó pé ẹ̀jẹ̀ ò lè gbàbẹ̀ kọjá tó kọ̀ sí stroke yẹn, àrùn rọpárọsẹ̀ yẹn, gbogbo ẹ̀ ló máa through. Láti máa rí ẹ̀kúnrẹ́rẹ́ àwọn fídíò báyìí wò, ẹ subscribe sí Facebook page wa, Instagram, Twitter àti YouTube wa lórí Aṣíwájú Elégbòogi. Ẹ ṣé, ó dàbọ̀.